Láàárọ̀ yìí a yìn ọ́ fọwọ́ ògo ìwọ Ọlọ́run, ọwọ́ ẹwà ìwọ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó pọ̀ nípa tagbára, ọba tó ṣe ohun ìyanu nínú ayé wa. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ ńlá tá rí gbà. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tá rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá rí gbà. Fún oore ọ̀fẹ́ tá rí gbà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ tá rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àánú ńlá tá rí gbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa, fọwọ́ àánú wọ Ọlọ́run. Jésù ṣé o. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé Ọlọ́run a yìn ọ́. Somebody thank him. Somebody exalt him. Lift your voice in praise to God. Gbóhùn rẹ sókè sí Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe inú ayé rẹ ni. Somebody exalt the Lord, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Ìwọ aláàánú mi ò mọ̀ ṣe é. Ìwọ tó pọ̀ nípa tagbára gbé ọ̀gá sẹ́. Ìwọ aláàánú mi ò mọ̀ ṣe é. Jésù aláàánú mi ò mọ̀ ṣe é. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Somebody thank him, lift your voice and appreciate him. Let's give that honor to whom is due. Let's exalt the mighty one that is worthy to receive it. Let us praise the one that is worthy. Ẹ ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run. Let's thank him. Let's appreciate him. Let's thank him. Let's appreciate the Lord. Let's appreciate the King. Worthy is the Lamb that was slain for us on the cross of Calvary. Worthy is the Lamb that paid the price and paid it in full. Give God the praise. Exalt the mighty God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá tó ṣe fún wa. Fún oore kọ̀bìtìkọ̀bìtì. Oore gbogbo. Oore gbogbo lórí ayé wa. Somebody exalt the Lord. Kí àkọ́kọ́ gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀. Olúwa ṣeun fún iṣẹ́ ògo rẹ̀. Olúwa ṣeun fún iṣẹ́ ẹwà rẹ̀. Somebody praise him. Gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Jésù ṣeun. Aláàánú mi ò mà ṣe é. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣe. Ìwọ tó ní ohun gbàgbára lọ́wọ́ mà ṣe. Somebody exalt the mighty. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbóhùn rẹ̀ sókè níwájú Ọlọ́run láàárọ̀ yìí. Jésù ṣe o. Somebody thank him, lift your voice and bless him. Lift your voice and worship him. Ẹ ká yan ohun tó ṣe inú ayé wa. Ọba tó ìyanu rẹ̀ dìde lórí ọ̀nà wa sẹ́. Ọba tí òjòjú ti ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí ni. Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Olúwa ṣeun fún ọwọ́ agbára tó fi kàn mí. Olúwa ṣeun fún àánú rẹ tí mo rí gbà. Let's just begin to thank him. Ẹ ká dúpẹ́ fún gbogbo oṣù tó kọjá pátá. Ọba tó kó Ọyọ ètò tó tún mú ọ dé nínú oṣù tó gbẹ̀yìn yìí. Jésù ṣeun. Let's thank him for the journey of your life. Ẹ ká yìn fún ìrìn àjò ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ ni. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìrìn àjò ayé rẹ. Olúwa ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára lọ́wọ́ o ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára o ṣeun. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. O ṣé lórí ilé mi gbogbo. O ṣé lórí ayé ọmọ mi. O ṣé lórí ọ̀nà mi gbogbo. Olúwa ṣeun. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kó yin Jésù. Bẹ́ẹ̀ kó yin tó pọ̀ nípa tagbára ẹni tó ṣàánú fún ọ láyé rẹ. So thank him.
Ọba tó fi àánú gbà ọ́, that redeem your life with his mercy. Ọba tó kó wa yọ lọ́wọ́ ìyà gbogbo. Somebody thank him. Ó tọ́pẹ́. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga láàárọ̀ yìí ni. Jésù ṣé o. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run láàárọ̀ yìí ni. Bẹ́ẹ̀ kó yin Jésù yìí láàárọ̀ yìí ni. Olùgbàlà ó ṣé. Kábíyèsí ó ṣé. Wọ́n tó pọ̀ nípa àtagbára ó ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ẹni tó kó wa yọ. Ẹni tó pa wá mọ́. Ẹni tó dá wa sí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Ọba tí ò fi wá sílẹ̀. Ọba tí ò jáyé borí. Ọba tí ò jẹ́ ká gbé wá sí. Ọba mi, thank him, appreciate him. Give that honor to the Lord. Thank him for his love. Thank him for the grace of his power. Thank him for everything. Thank him, Olúwo ṣé fún iṣẹ́ ìyanu rẹ̀. Olóore ò mọ̀ ṣe. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Ẹni tó dá mi sí ò mọ̀ ṣe o. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Ẹni tó ní mí ò mọ̀ ṣe f'Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrí rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody exalt him. Kéèyàn kan kó gbé Jésù yìí ga. Olúwo ṣeun fún iṣẹ́ ìyanu agbára ìwọ Ọlọ́run. Olúwo ṣeun fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Thank you, my Father. In Jesus' name we pray. Mo fẹ́ ká yin Ọlọ́run lórí ọmọ rẹ gbogbo. Olúwo ṣe lórí ọmọ mi o. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí ayé mi. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọba tó bá wa ń gbẹ́rù ayé wa. Ọba tí òjújú tì wá. Somebody lift your voice and bless the Lord. Ká kó gbóhùn rẹ sókè sẹ́ pé ìwọ Ọlọ́run ó ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ó ṣe o ní gbogbo ọ̀nà. Jésù ó ṣe o ní gbogbo ọ̀nà. Jésù ó ṣe o ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ó ṣe, ẹni tó pọ̀ nípa tagbára ó ṣe o. Ẹni tó pọ̀ nípa tagbára ó ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Ẹni tó ní gbogbo agbára lọ́wọ́ ó mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o fún ìrìn àjò èyí tó mú ayé mi rìn, èyí tí ó já sọ́pẹ́, tí ó já sí ìyanu. Somebody thank him. Jésù, Jésù ṣe, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Mẹ́sáyà. Ìwọ lọ́pẹ́ yẹ, ó ṣé o, Kábíyèsí Mẹ́sáyà. Ìwọ ní gbogbo yìí yẹ o. Ó ṣé o, Mẹ́sáyà. Ọpẹ́ yẹ ọ́ sẹ́. Ìwọ ó ṣé bàbá mi lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Jésù máa ṣe o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ.
Bá ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Ọwọ́ rẹ̀ dà? Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Bàbá, ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ pẹ́ lọ. Ó gbàjó, ọ̀rọ̀ mi gbàjó, ó tún jù jó lọ. Ọ̀rọ̀ mi gbàjó lórí ọmọ o, ó tún jù jó lọ. Ijó ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ o. Ọ̀rọ̀ mi gbàjó, kábíyèsí, ó tún jù jó lọ. Ẹ bá mi júbà rẹ, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ, ẹ bá mi wólẹ̀ fún o. Kábíyèsí ọkọ̀ ìjọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Abániṣe òde ọ̀run, bàbá mi. Alágbára gíga o, Ọlọ́run ìmọ́lẹ̀. Olódùmarè, abániṣe òde ọ̀run ńlá. Kábíyèsí tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ o. Asọ̀rọ̀ máa yẹ, bàbá mi àgbà. Abániṣe òde ọ̀run, mo yọ̀ ọ́ sẹ́ o. Kábíyèsí alágbára gíga. Ó yá dúpẹ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ò tó bẹ́ẹ̀ láti gbà á. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ò tó bẹ́ẹ̀ láti ní bàbá. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Olórí ayé, mo gbé ọ̀gá sẹ́ o. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Kábíyèsí Olódùmarè, bàbá mi. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé. Ó ṣé bàbá Ọlọ́run mi, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé bàbá ẹlẹ́dàá mi, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé bàbá asọ̀rọ̀mọyẹ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé bàbá ẹlẹ́dàá mi sẹ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé bàbá Ọlọ́run wa, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Mo mọ́pẹ́ wá ní o, Olódùmarè, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Mo mú ìwà ní ẹlẹ́dàá mi, ìwọ. Ó yá dúpẹ́ ìnana màkúsà tó búra dàkàtà yaba. Ó ṣé Jésù, ó ṣé Jésù Olódùmarè ńlá o, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó ṣé Jésù lórí ayé àwọn èèyàn yìí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Àmọ́pẹ́ wà ní bàbá gbọ́pẹ́, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìyẹn Olódùmarè bàbá, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi àánú fún ayé rẹ ni. Ọba tí ò lójú tì ọ́. Ọba tí ò jẹ́ ń lò ọmọ gbà. Bẹ́ẹ̀ ni. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọ̀pọ̀lọpọ̀ ayé ẹni náà ti lò mọ́ gbà. Ọba tí ò jẹ́ ń rí tiẹ̀ lò. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O ṣé o. Jésù, o ṣé o. Kí ni fi san orí àánú tó ṣe fún mi? Báyìí ṣe ń rò òjò rí bẹ́ẹ̀. Báyìí ṣe ń lé mi òjò ń rí ọmú. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Olórí ayé, Jésù, mo wájúbà rẹ̀. Olórí ayé, Jésù, mo wájúbà rẹ̀. Bí ó ṣe ń tí ìwọ mà ní ọpẹ́ yẹ fún ìmọ́lẹ̀ tó tàn sáyé mi, ó mà ṣeun.
Olórí ayé, Jésù, àwa júbà rẹ̀. Olórí ayé, Jésù, mo wá júbà rẹ̀. Bí ó ṣe ń ṣe, ìwọ mà ní ọpẹ́ yẹ, bàbá, fún ìmọ́lẹ̀ tó tàn ó sáyé mi, ó mà ṣeun. Ó yá, fún ìmọ́lẹ̀ tó tàn ó torí iṣẹ́ mi, ó yá, dúpẹ́ sá fún ìmọ́lẹ̀ tó tàn ó lórí ilé mi. Kábíyèsí, mo dúpẹ́. Kábíyèsí, fún ìmọ́lẹ̀ tó tàn ó sórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó fún ìmọ́lẹ̀ tó tàn ó sáyé mi. Ó màsáńdà yàgàtà fún ìmọ́lẹ̀ tó tàn ó sórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó ṣe ó bàbá o, fún ìmọ́lẹ̀ tó tàn ó sórí iṣẹ́ mi. Ó mà ṣe o, ìmọ́lẹ̀ tó tàn ó lórí ilé mi, ó ṣe. Lórí iṣẹ́ mi, ó yá, dúpẹ́ sá fún ìmọ́lẹ̀ tó tàn ó. Iná mazakali wadaka pasunde riba. Ìmọ́lẹ̀ tó tàn ó láyé mi. Ilé àmàsáìlà ó mọ̀ sí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mọ̀ ṣe Olódùmarè, mo yìn ọ́ fún ìmọ́lẹ̀ agbára tó tàn sórí ayé mi gbogbo. Can somebody lift your voice and appreciate the one that is worthy to receive it? Kí ẹnìkan kó gbóhùn rẹ̀ sókè sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti gbà á. Ó tó bẹ́ẹ̀ láti ṣe ìyanu. Ó tó bẹ́ẹ̀ láti náwó agbára sórí ayé rẹ ni. Fún ìmọ́lẹ̀ tó tàn sórí ayé rẹ, ọba tí òjò kú. Ayé lè títí ọlá ayé lè alọ́run ní òjò lè bá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa, dúpẹ́ fún àánú tó fi gbà mí. Dúpẹ́ fún ọwọ́ rẹ tó fi ka ayé mi. Somebody appreciate the one that is worthy to receive this glory. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fọwọ́ àánú gbà ọ́. Ọba tí òjòjú ó tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìmọ́lẹ̀ tó fi ta ayé mi. Fún ìmọ́lẹ̀ tó fi tan ọ̀nà mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù yìí. Bá ní gbogbo mo ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Mo ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ sẹ́. Olúwa, dáríjì. Pé Jésù dáadáa, in any areas of life that I have sinned against your word, that I have sinned against you. Níbikíbi tí n bá ti ṣẹ̀ sí ìwọ yìí, Olúwa, dáríjì. Àánú rẹ kó ṣògo lórí ayé mi. Ọwọ́ àánú ńlá fi bá ayé mi pàdé. Ọwọ́ ògo ńlá fi ka ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi lónìí. Ayé mi fẹ́ àánú ìwọ Ọlọ́run. Màálì pòórá pa ó ṣàtàyàbọ̀. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I apologize for me coming late. Ẹ má bínú pé pásítọ̀ kì í ló ń pọ̀ lẹ́rìn. Ó ní ìdí mo fi rẹ́rìn. Bá a ṣe fẹ́ gbàdúrà, Olúwa ní apologize. Pé sọ pé wọ́n sọ pé sorry. Mo gbọ́, mo yí kúrẹ̀. Ẹni sọ pé ẹ sọ fún wọn pé sorry o, kó apologize fún wọn. Mo gbọ́, mo kọ̀ dákẹ́. So báyìí wọ́n tún gbàdúrà ìlú kan tí wọ́n létí padà pé àní mo ní kó sọ pé sorry, olú jẹ́ kí n rẹ́rìn. So mo sorry o. Hallelujah. I'm very sorry for coming late. Praise the Lord. I know some people have waited, and I thank you, Lord. Thank you very much. And I know the Lord Jehovah God will bless you. I'm very sorry. Please let me just do that quickly, so I have peace of mind. Hallelujah. Ẹ pe orúkọ Jésù. Olúwa ní ará àánú gbà. Àánú rẹ tó tẹ̀lé ayé mi. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù. Àánú ìwọ Ọlọ́run bá ayé mi pàdé. Àánú ìwọ Ọlọ́run gbà mí. Kàvá sàtú paró pẹ̀tẹ́tẹ̀lẹ̀. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, fàánú gbà mí.
Ayé mi ń fẹ́ àánú ìwọ Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìnànàmàkúṣà tẹ́lẹ̀bọ̀. Olúwa gbà mí, àánú rẹ kó wá ayé mi rí. Orúkọ Jésù, mo fẹ́ kó o ṣàánú fún mi. Mo fẹ́ kó o ṣàánú fún mi, kó o sọ mí dọlọ́mọ. Mo fẹ́ kó o ṣàánú fún mi, kó o sọ mí dọlọ́kọ. Mo fẹ́ kó o ṣàánú fún mi, kó o sọ mí daláya. Mo fẹ́ kó o ṣàánú fún mi, kó o wò mí sàn. Mo fẹ́ kó orúkọ Jésù. Mo fẹ́ kó o béèrè fún àánú ńlá Ọlọ́run yìí lórí ayé rẹ ní. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú máa bọ̀ wá o sórí ayé mi ní. Ma ile kapasando bakusha teleba le prendo bakusha telebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ n ráàánú gbà. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ayé mi sẹ́. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ilé mi sẹ́. Ọwọ́ àánú máa bọ̀ wá lórí ọ̀nà mi sẹ́. Ọwọ́ àánú máa bọ̀ wá nínú orúkọ Jésù dáadáa. Ọlọ́run, fọwọ́ àánú ńlá rẹ gbà mí. Ẹ ṣàánú fún mi. Ma ayé pọ́wọ́rẹ́ pọ́wọ́rẹ́ style. Ẹ pe orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ mọ̀ dí tolúwa fi ní kí n sọ pé sorry. Bẹ́ẹ̀ ọkàn tí mo gbé wá àpẹ mi rẹ anybody pé tó bá wù anytime kankan. I think so. Ọlọ́run máa ń wọ ọkàn yẹn pé the time is okay. Truly, it's not, it's hard. Hallelujah. Ọlọ́run wọ ọkàn yẹn. It's not like I don't care. Like I'm saying I don't care like that. But there's something that happened. But ọkàn tí mo gbé wá pé ọkàn tó ń gbé lọ bí yìí, yeah, mi sọ fún anytime, anytime, anytime I can come. I said, No, I apologize. So sometimes when we do things wrong, let's just accept it. And I think we make life better and we can able to acknowledge our wrongdoing before God. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn. Òun náà ni bí ìdáríjì ẹ̀ṣẹ̀ ṣe lè wá nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Gbogbo àìṣedéédéé mi gbogbo. Gbogbo tí mo ti rú gágá sí ìwọ Ọlọ́run. Gbogbo tí mo ti rú gágá sí ọ̀rọ̀ rẹ. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa dáríjì. Jẹ́ n rí àánú gbà. Jẹ́ n rí àánú ńlá gbà. Olúwa, jẹ́ n rí àánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú rẹ máa bọ̀ wá. Ọwọ́ àánú rẹ máa bọ̀ wá sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọwọ́ àánú máa bọ̀ wá sórí iṣẹ́ mi sẹ́. Ọwọ́ àánú máa bọ̀ wá sórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kó orúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. Ayé mi fẹ́ àtúnṣe. Olúwa, náwó ìṣẹ́gun jáde láàárọ̀ yìí. Ayé mi jó rí gbà. Olúwa, náwó agbára jáde láàárọ̀ yìí, láàárọ̀ yìí ni. Náwó agbára jáde kóṣù mọ́ bàa bọ́ mi lọ́rùn mi lọ́wọ́. Olúwa, náwó agbára jáde káàkiri má bàa gbàgbànà àdúrà. Olúwa, náwó agbára jáde káyé má bàa yẹ̀yẹ́ ayé mi. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ agbára ńlá nìṣẹ́. Ọwọ́ agbára tí ń já ìdè gbogbo. Ọwọ́ agbára tí ń gbórí ẹni sókè. Ọwọ́ agbára ńlá èyí tí ń kó ayé ẹni yọ lọ́wọ́ ewu gbogbo. Nà jáde bàbá. Mọ́lá ńlá ni kó gbàdúrà porúkọ Jésù. Náwó agbára jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Bá ṣe kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Olódùmarè, ayé mi ń fẹ́ àtúnṣe o. Bá kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Olódùmarè, ṣàánú ayé àwọn èèyàn ṣẹ́ o. Ẹlẹ́dàá mi, ṣàánú ayé àwọn èèyàn ṣẹ́. Ayé yín kó ráàánú gbà, kó rí òrè ọ̀fẹ́ ńlá. Ọwọ́ Ọlọ́run kó kan ayé Mímọ́. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Bàbá mi, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Óyá óyá o, ayé mi ń fẹ́ àtúnṣe o. Orí mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, sọ bẹ́ẹ̀. Kí ló lè dé lọ́nà? Olúwa mú dúró. Ayé mi ń fẹ́ àtúnṣe. Sọ bẹ́ẹ̀. Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe. Kí ló dé lọ́nà? Ayé mi ń fẹ́ àtúnṣe. Kí ló lè dé sá? Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Kí ló lè dé sá? Kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Bàbá, kí ló lè dé lọ́nà? Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹ pe orúkọ Jésù. Àtúnṣe ńlá kó wọnú ọ̀rọ̀ mi lọ lónìí. Gbogbo agbára tó ní kó burú, gbogbo agbára tó ní kó bàjẹ́, Olúwa dágbára náà lẹ́jọ́ lónìí. Gbogbo agbára tí ń lé ayé mi kiri, èyí tí ò fẹ́ kí ìdìde rẹ kó rọrùn, gbogbo agbára amú ògo lé, agbára tí ó ń yí ìrànlọ́wọ́ dànù, orúkọ Jésù, Olúwa náà agbára alájáde lónìí. Gbogbo agbára tí ń dààmú iṣẹ́ mi, gbogbo agbára tí ń dààmú ọ̀nà mi, gbogbo agbára tí ń dààmú ìrìn àjò mi sẹ́, gbogbo agbára tí ò fẹ́ kó ńlá ṣẹlẹ̀ ní ayé rẹ, ẹ pe orúkọ Jésù lóru èní. Olúwa sọ agbára náà di asán. Olúwa yí agbára náà dànù. Bá agbára náà wí lórí ayé mi. Máì makali posaida. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá agbára tó kóra wọn jọ nítorí ọ̀rọ̀ mi, èyí tó lé tó mú ohun gbogbo lé, Olúwa bá agbára náà wí. Agbára tí ò fẹ́ kí ire fọhùn jáde, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí, Olúwa bọ́ wí lórí ayé ọmọ mi. Olúwa bọ́ wí lórí iṣẹ́ mi. Olúwa bọ́ wí. Gbogbo agbára tí ń yíre dànù, gbogbo agbára tí ń jíre gbé, gbogbo agbára tí ń sọ̀rọ̀ èdòfo, ó yá, ó yá, yá, màmá ń bolo wà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi ẹ̀ mọ̀, mo mọ̀ ẹ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mi ò mọ̀ bó ṣe orúkọ yẹn ṣe ó ṣà ń tẹ̀ mọ́, ó ń tẹ̀ mọ́, tẹ̀ mọ́, tẹ̀ mọ́, tẹ̀ mọ́. Orúkọ tí mo gbọ́, Àǹtí Ìyábọ̀, àǹtí mi á mọ̀ ẹnìkan, mi ò mọ̀ bóyá ìwọ kankan ló ń jẹ́ bẹ́ẹ̀, bóyá òun pe ẹnìkan bẹ́ẹ̀ ni, bóyá àǹtí ẹ̀, I don't know. Mo ṣà ń gbọ́, mo torí mo mọ̀ èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ dáadáa, so mo ń try àti gbórúkọ yẹn pé mo lọ́rọ́ wà ní àǹtí, ṣùgbọ́n ó ń wá, ó ń wá, ó ń wá, Àǹtí Ìyábọ̀. Mo ṣe ń gbórúkọ yẹn nìyẹn. Ìkíní. Ìkejì, bá ṣe gbàdúrà yẹn, mo rí pé, kí ni mo fẹ́ sọ yìí o, ojú ọ̀pá, ojú ẹsẹ̀ wà nílẹ̀ẹ́lẹ̀. Ojú ẹsẹ̀ gbà pé ibi tí èèyàn gbà kọjá, pé èèyàn gbà kọjá, kójú yẹn wà nílẹ̀ẹ́sẹ̀, ó wà nílẹ̀ẹ́lẹ̀. Mo wá rí pé ojú ẹsẹ̀ yẹn ní ẹnìkan ń tọ̀ lọ. Ojú ẹsẹ̀ tó kọjá yẹn, ojú ẹsẹ̀ yẹn ló wà nílẹ̀, ṣùgbọ́n ẹni tó ń wo ẹnìkan ló ń bá ojú ẹsẹ̀ yẹn lọ, ó ń tẹ̀lé ojú ẹsẹ̀ yẹn, dàbí ó ń wo ojú ẹsẹ̀ yẹn, ojú ẹsẹ̀ yẹn ló ń gbà, ló ń tọ̀ lọ. Hallelujah. Ojú ẹsẹ̀ tó wà nílẹ̀ yẹn ló fi ń rìn, ló fi ń mọ̀. Mo fẹ́ kó orúkọ Jésù. Gbogbo ẹ̀yìn, gbogbo alágbára tí ń ṣọ́ ìrìn àjò ayé rẹ, gbogbo agbára tí ń tẹ̀lé mi káàkiri, gbogbo agbára tó mọ tó fẹ́ ṣe, o sọ fún wọn, o fẹ́ ra mọ́tò, wọn ti mọ̀ ọ́n. O fẹ́ lọ bẹ́ẹ̀, o fẹ́ lọ fún interview, wọ́n ti mọ ibi tó fẹ́ yà sí.
Gbogbo èèyàn tá a fi ń ṣọ́ ìrìn àjò ayé mi, ohun táyé ń lò tó fi ṣọ́ mi, ohun táyé ń lò tó fi mọ ohun tí wọ́n fẹ́ ṣe láyé, Olúwa bá mi dìfọ́jú lù wọ́n. Wọ́n tó di ìfọ́jú lọ ọ̀tá Èlíṣà, Ọlọ́run ó bu ìfọ́jú lájò wọn. Olúwa dójú ti agbára tí ọ̀tá ń lò láti mọ́nítọ̀ ayé mi. Gbogbo agbára tó ń bu gbogbo èèyàn tí ń mọ ìrìn àjò pa àwọn tó fún mi kò yọ ṣá, torí pé wọ́n mọ ìrìn rẹ. Gbogbo èèyàn tí ń mọ ìrìn àjò mi sẹ́, Olúwa dójú tì wọ́n. Gbogbo èèyàn tí ń tọpinpin ayé mi, Olúwa dójú tì wọ́n. Orúkọ Jésù, ó tó gẹ́, ó tó gẹ́. Olúwa bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Sọ fún Jésù, bógun ayé mi wí o bàbá. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá, bógun ayé mi wí o. Ọwọ́ rẹ dà? Bógun ayé mi wí o. Àdúrà ló ń gbà. Bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o bàbá. Ogun ayé rẹ kó wọlé pápátá. Ogun tó dúró ti ọrùn, tó dúró ti ayé ẹni sẹ́ lórí ọmọ o. Ogun ìtìjú, ogun tí ń lé ayé ẹni kiri bàbá. Kábíyèsí ńlá o, Olódùmarè bàbá mi àgbà ńlá. Ìlíà, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Ó yá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Kábíyèsí Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o. Ó yá, bá wí Olódùmarè, ogun àìríṣẹ́. Ó yá, bá wí ogun àìrọ́mọ ni, ogun àìrọ́kọ̀ tí ayé fi ń jẹ ayé mi bàbá. Gbàdúrà ní ogun àìríṣẹ́ táyé fi ń jẹ ayé ẹni sẹ́, ogun tí ń dá ohun rere nínú ayé ẹni dànù. Ó yá, bá wí, kábíyèsí bá wí Olódùmarè bàbá mi, kábíyèsí bá wí nínú ọdún yìí, ogun tó fẹ́ fà àkókò ẹni ṣòfò láyé ìnananana ìrọ̀bà, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o, ogun ayé mi wí o. Ọlọ́run tó tó gbógun wí, bógun ayé mi wí o. Óyá óyá, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Óyá, bá wí, bógun ayé mi wí o, bógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí, bógun ayé mi wí o.
Gbọ́ àdúrà ẹnìkan. Ohun tí mo tún wò ẹ pé pásítọ̀ ìwọlẹ̀ yìí máa ń rí nù, sorry. Ohun tí mo rí pé wọ́n ń yan ẹ̀pà, pé ẹnìkan ń jẹ̀pà ni. Mo rí pé wọ́n ń yan ẹ̀pà, wọ́n ń yan ẹ̀pà. Bẹ́ẹ̀ ẹnìkan ń jẹ̀pà, I don't know, but mo rí pé wọ́n bẹ́ẹ̀ pé yẹn jókòó, wọ́n sì ń yan ẹ̀pà. Ẹ̀pà ló wà níbi tó ń yan yẹn, ó yan nǹkan ni. Ẹni tó yan nǹkan yẹn gan obìnrin ni. Ẹni tó yan nǹkan yẹn bó obìnrin, bóyá ẹni yẹn ń jẹ̀pà ní omi mọ́. Ṣùgbọ́n mo rí pé yẹn jókòó, ó ń yan ẹ̀pà, ó ń bèkì ẹ̀pà, ó ń bèkì ẹ̀pà, ó ń bèkì ẹ̀pà. Ó ní ṣìgẹ̀, ọwọ́ Sátánì ò ní mú ọ. Lórúkọ Jésù, ìdààmú ò ní wọlé ẹ̀. Ibikíbi tó bá dúró sí di ọ́, wọ́n ní rí ọba. Ilya makaifa osakayabo. Ibikíbi tó bá dúró sí di ọ́, ayé ò ní rí ọ mú. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ipá tí ń lé mi, gbogbo ipá tó fẹ́ da orin dànù ayé mi, Olúwa dójú ti ipá náà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ipá tí ń lé ayé mi, kò làbàkú ṣàkàpà pọ́sẹ̀ tẹlẹmọkò ṣètìlẹ̀. Ẹ pé orúkọ Jésù.
Gbogbo ipá tí ń lé ìrìn àjò mi, èyí tí ò fẹ́ kí n rí fọhùn fún mi, Olúwa tẹrí ipá náà ba lónìí. Ogun ayé mi wọlẹ̀. Ogun ayé mi wọlẹ̀. Ogun ayé mi wọlẹ̀. Ogun ayé mi lana. Ogun ayé mi wọlẹ̀. Ogun ayé mi lana. Kàvílà kùsàtà. Ogun ayé mi wọlẹ̀. Ẹ pe orúkọ Jésù, màmá. Ogun ayé yín lónìí wọlẹ̀ pàpàtà. Olúwa gbé ogun mi. Olúwa tẹrí ogun yìí ba. Olúwa gbé ogun yìí mì. Olúwa tẹrí ogun yìí ba. Ogun ayé mi sọnù. Ìlì mọ̀kòpà kùsàtà. Gbogbo èèyàn kàtí ń lé mi ká. Gbogbo èèyàn kàtí ń fi tó ń wo tí ń wo ògo mi. Gbogbo èèyàn tó ń fohùn ṣọ́ mi. Orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó láyọ̀ lórí ọmọ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kó gbádùn ọkọ. Abarijẹ́ ayíde dànù. Ní orúkọ Jésù. Gbogbo agbára abarijẹ́ ayíde dànù. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí barijẹ́ tí yíde dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Sister, sister, sister. Hallelujah. Ohun tí mo gbọ́ nìyẹn, sister, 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 sister. Ayẹ sister, sister jẹ́ ọmọ ìyá ni sister. Ọmọ ìyá ni sister. Àbí kò sọ ìbọn ọmọ ìyá ni sister. Àǹtí kọ, ọmọ ìyá ni sister. Lórúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀. Ah, thank you, my daddy. Thank you, my daddy. Ẹnìkan pé orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ wọ̀ mí ní aṣọ ògo ńlá. Oh, thank you, Holy Spirit. Gbọ́ gbogbo ohun yẹn. Ó sọ pé ọjọ́ ìtìjú rẹ ti tó. Gbogbo ohun tó sọ pé ọjọ́ ìtìjú rẹ, mi ìmọ̀ tó wà wájú ẹ. Tó sọ pé ọjọ́ ìtìjú rẹ ti tó. Ṣùgbọ́n Olúwa ní sọ pé òun á yí padà. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Mi ìmọ̀ tó wà wájú ẹ tẹ́ pé òun mọ ibi tí wàá yà sí mọ́ o. Ah, ẹ gbọ́ o. Mi ìmọ̀ ibi tí wàá yà sí mọ́. Pé mi ìmọ̀ tó wà wájú ẹni yìí tí kò mọ ibi tí wàá yà sí mọ́. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ ni pé ọjọ́ ìtìjú rẹ ti tó. Pé ojú àti ẹ̀pọ̀ ọjọ́ yẹn ti tó. Mi sì mọ tó wà wájú ẹ tẹ́ pé òun mọ ibi tó wà, whether left or right ló yà sí, òun mọ̀mọ́. Ṣùgbọ́n ohun tí mo gbọ́ lórí ẹ̀ ni pé òun ó yí padà. Mo gbàdúrà kó rí bẹ́ẹ̀ fún ọ. Ibi táyé dódò sí tí òun mọ ibi tó yà sí. Bẹ́ẹ̀ ọ̀tún ni tàbósì. Ibi táyé dódò sí, ohun tí wọ́n gan ò mọ tó ṣe mọ́ pé báwo máa ṣe ṣe léyìí. Pé ọ̀nà wo máa gbá ilé gbà. Gbogbo ohun bí tó ti sú ọ láyé. Gbogbo tí wọ́n ti ń béèrè nǹkan lọ́wọ́ ẹ tó ò mọ tó ń ṣe. Ní orúkọ Jésù, ọ̀run la ọ̀nà. Àmín. Mi gbọ́ dáadáa. Ìlì àmàkàlẹ̀ pọ́ọ̀lì sáìrà. Mà ìlì kábà ó ṣá ilé bọ́ kó pẹ́ẹ́rọ̀ sáìrà. Mo pàṣẹ ní orúkọ Jésù. Gbogbo tó ti dẹ̀gàn. Ìní ni mo kó bẹ̀lú ṣàtẹ̀yẹ. Gbogbo tó ti dìtìjú. Pé etí wo là tó ń gbọ́ eléyìí. Pé àkókò báwo ló ṣe fẹ́ ṣe báyìí. Ọlọ́run Ísírẹ́lì, èyí tó mú àwọn Ísírẹ́lì la òkun já. Ọlọ́run tó mú Ísírẹ́lì la òkun já. Tó mú àwọn ọmọ rẹ̀ kúrò nínú àwọn ewu. Ẹni tó rọ̀jò lọ́nà láti ọ̀run wá. Òun ni mo gbàdúrà sí. Ọ̀kan náà, ọ̀kan náà lónìí, ọ̀kan náà lónìí. Bàkókò tó mú Ísírẹ́lì òkun. Ọmọ rẹ ni ó jẹ́ torí ọ̀rọ̀ rẹ̀ sọ pé ọ̀kan náà ni Ọlọ́run ìyanu lónìí.
Thank you, my daddy. Mo rí pé mo ṣe ń kọrin yẹn, mo rí pé èèyàn náwó méjì, ó náwó báyìí bẹ́ẹ̀ pé ó ń rawọ́ ẹ̀bẹ̀. Ẹ̀mí ìmọ̀ tó ń béèrè fún. Mo rí pé bí mo ṣe rí ọwọ́ yẹn rè bẹ́ẹ̀ pé èèyàn rawọ́ ẹ̀bẹ̀. Mo ṣe ń kọrin, mo rí pé bẹ́ẹ̀ pé èèyàn rawọ́ ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ pé èèyàn ra ọwọ́ ẹ̀bẹ̀. Ní orúkọ tó ti ń béèrè fún nǹkan, tó ti ń bẹ̀bẹ̀, àánú kò fọhùn fún ọ.
Àmín. Mi gbọ́ dáadáa, ṣàmì káìlì káwọ́rì pọ́ọ̀lì style káìlì. Mo pàṣẹ ní orúkọ Jésù. Gbogbo ibi tó ti ń bẹ̀bẹ̀ fún, èmi ò mọ tó ń béèrè fún o. Ní orúkọ Jésù, ìyanu kó jáde fún ọ. Àmín. Ní orúkọ Jésù, ọwọ́ àánú kó jáde fún ọ. Àmín. Èmi ò mọ ibi tó o ti ń béèrè nǹkan.
Ìnànàmàkúsà tó bilẹ̀kúsà tayàbà. Èmi ò mọ mi tó o ti ń béèrè nǹkan mi mọ bẹ́ẹ̀ kàlíbàkúsà tálíàrà. Mo pa ní àṣẹ lónìí, ọwọ́ àánú kó jáde fún ọ. Àmín. Ó yára àánú gbà. Àmín. Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Gbogbo tó ohun tó fẹ́ di ìtìjú yìí, gbogbo tó wẹ́ pé níbo màá yà sí ní ẹ pé orúkọ Jésù. Ní ìkóríta kò yé mi mọ́ láyé, Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ní ìkóríta tí mi mọ̀ bí màá ṣe ṣe kíní mọ́, pé kíní ó ti dójú gbì, pé kíní ti dójú gbì. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, gbé ìrànlọ́wọ́ dìde fún ayé mi. Àìlì màkórì pàwọ́rì ṣáìdà. Ẹ pe orúkọ Jésù. Ili amakali abasunda yabo. Manina makabara bakuza tatata. Ni eli boko shando boko pere bagada. Ili boko sando boko sande libo. Ó yá, pe orúkọ Jésù. Ibi tí kò ti yé mi mọ́ láyé. Ó yá fún tó gbàdúrà. Mòólì káórí pọ́órí ṣáìdà. Pe orúkọ Jésù mi tó wà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Thank you, my Father. In Jesus' name we pray. Ya dresser. Ya àwọn pastor, kí ni ń jẹ́ ya dresser? Àbí ẹni tó ń ṣe orí kọ́ ló ń jẹ́ ya dresser ni? Wọ́n ń dress orí. Hallelujah. Ohun tí wọ́n fi ń blow oorun yẹn mò ń rí o. Ó tó obìnrin máa fi ń blow oorun yẹn. Bóyá ẹnìkan dẹ̀ ń yarun lọ́wọ́. Hallelujah. Praise the Lord. Ya dresser. Ohun tó fi ń blow oorun yẹn mò ń wò. Tó máa fi ń táwọn obìnrin máa fi ń blow oorun yẹn. Instrument yẹn. Mo gbàdúrà lórúkọ Jésù. Olúwa kó torí yìí ṣe. Àmín. Kólúwa kó tó ọ̀nà rẹ ṣe. Àmín. Kólúwa kó tú iṣẹ́ rẹ ṣe. Àmín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ohun tí ayé gbé dí ọ̀nà mi tí ò jẹ́ ń kọjá, ọ̀run gbé kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Mẹ́kọ̀ọ́ pe orúkọ Jésù ibi tó wà sẹ́. Ohun tí ayé gbé dí ọ̀nà mi tí ò jẹ́ ń kọjá, ohun tí ayé mọ síwájú mi tí ò jẹ́ ń kọjá síbi tó yẹ kí n wọ̀ lọ láyé, ẹ pe orúkọ Jésù. Ọ̀run gbé mi kọjá, ọ̀run mi fò. Orúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbé dé ọ̀nà mi tí ò jẹ́ ń kọjá, ní orúkọ Jésù, ètò ní kó máa ṣe láṣẹ tì, ètò ní kó máa mú lámùbọ́, ní orúkọ Jésù, ohun tí ayé gbé dé ọ̀nà ayé mi tí ò jẹ́ ń kọjá, ọ̀run gbé kúò. Ẹ jẹ́ ń kọjá wọ bírí ayé mi, ẹ jẹ́ ń rógo ayé mi lò. Níbo ló wà, màmá? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí ayé gbé dé ọ̀nà mi tí ò jẹ́ ń kọjá, ananamakaba kushatatata mayagadobe kushoto kiribu kushoto lambranda tikiribukoto tilikitile. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ohun tí ayé gbé dé ọ̀nà ayé mi èyí tí ò jẹ́ ń kọjá, ohun tí ayé gbé dé ọ̀nà ayé àwọn ọmọ mi èyí tí ò jẹ́ ń kọjá, ohun tí ayé gbé dé ọ̀nà mi lónìí èyí tí ò jẹ́ rí gbígbà, ó yẹ Ọlọ́run gbé kúrò, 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 Ọlọ́run gbé kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo oríṣẹ́ tá a máa ń rí, bóyá mọ́tò ni, báísíkù ni, kẹ̀kẹ́ ni, pléènì ni, tírèènì ni, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ nínú ẹ̀mí o. Hallelujah. Gbogbo wọn tá a máa ń rí yẹn, pẹ́ẹ̀nì ni, sìgá ni, pé pásọ ìwọ lọ́rọ̀ sìgá bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ nínú ẹ̀mí. Kò sí gbogbo ẹ̀ tí ò ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ wò yẹn, because before that thing is an idea that was given back to. Gbogbo nǹkan tẹ́ rí is an idea that was given back to. Ẹnìkan jókòó wò ni, nǹkan kan wọnú ẹnìkan ni. So kó tó di nǹkan is an idea that you cannot see. Mo rò pé lérò kan tí mo ẹgẹ́ tí kan mo sọ. Gbogbo kíní tẹ́ ń wò, kíní ni gbogbo aṣọ, mọ́tò, ọkùnrin, obìnrin, ọmọ kékeré is an idea that was given back to. Kó tó di nǹkan tó rí is something that's in the spirit, is in the mind, now came to physical. So it has a meaning. All those things, it has a meaning. Pé orí nǹkan báyìí, nǹkan báyìí, tó bá wọ ọkọ̀ báyìí, tó bá wà ní ilé, tó.
Tó bá wà nílé, you will know. Now you have to sit and think what God is telling you. Hallelujah. So all those things has a meaning in the spirit. Gbogbo nǹkan tá à ń lò yẹn, most of them, we see things in the dream and we ignore it sometimes, but God, if you think deeply and see, sometimes we think in the dream it has to be a talk, pé kọ́kọ́ sọ̀rọ̀ fún ọ, ẹ dìde bọ̀dẹ́ nìkan tó sọ pé kíní kan sí mi, bọ̀dẹ́ ó lè possible. Yes, it's good. It's also those things also has it has a meaning in the spirit. Ẹranko míì, bí ẹranko lè bá ṣe rí, adìyẹ, the spirit of fear, ìbẹ̀rù nù. Adìyẹ, fear ni, you are a chicken, fear ni ìbẹ̀rù. So it has a meaning. All those things, it has a meaning in the spirit. So you have to know, because it's an idea was given back to even in God. God has an idea and he gave back to it. Truly, your computer, your car, house, gbogbo ẹ̀ ló ní ìtumọ̀ nínú ẹ̀mí. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run yóò fi ẹ̀mí mímọ́ rẹ̀ fún wa. The Lord will give us an understanding to know his way. Ọlọ́run á ràn wá lọ. Gbogbo wa ní, gbogbo wa la nídìí ẹ̀. Gbogbo many things that we have been ignoring, and because I'm talking to you, I'm speaking to you, so but I don't understand, I don't get it. Ah, pé mò ń bọ́ sọ̀rọ̀. I told you that kò ń ṣe gbogbo oúnjẹ tí èèyàn jẹ lójú àlá ní pé nǹkan burúkú. You just have to know what it is. I told you, kò ń ṣe gbogbo oúnjẹ tí èèyàn bá jẹ lójú àlá, but tó bá ti ń di pé wọ́n ń gbé wálé ni wókẹ́ ni, wọ́n ń gbé wá lọ́la wókẹ́ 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 ní wókẹ́, gbogbo rẹ̀ nǹkan burúkú nù. Hallelujah. Tó bá tẹ pé ojoojúmọ́, ibùdó ìbálòpọ̀ lójú àlá, Pastor Cleanse yẹn, sure, I'm saying it, it depends, it depends. Mo sọ pé ara lè béèrè fún, but tó bá ti ń di pé lójoojúmọ́ nù, pé ó dàbí nǹkan èèyàn fẹ́ lọ ṣe rere, ó ní nǹkan tó fẹ́ lọ ṣe. So you just must understand it. You must know what it is. Mo lórúkọ Jésù, Olúwa ṣí wa lójú. Olúwa yóò fi ẹ̀mí mọ́ rẹ̀ yé wa. A ní ìdí ẹ̀. Olúwa yóò fún wa ní, Olúwa yóò ṣí wa lójú. Ṣàmín dáadáa. Olúwa yóò fi ẹ̀mí mọ́ rẹ̀ yé wa. Olúwa yóò ṣí wa lójú. Olúwa yóò fi ẹ̀mí mọ́ rẹ̀ yé wa. We have the clear understanding of his word. We have the clear understanding of what he's talking about. Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé wa. Gbàmí à ń dúró de Ọlọ́run. Gbàmí Ọlọ́run dẹ̀ ṣe ń sọ̀rọ̀ fún wa. Gbàmí à ń dúró de Ọlọ́run pé àmọ́ màá ń dúró de ẹni. Olúwa ni mò ń sọ̀rọ̀, ṣùgbọ́n kò yé wa. Gbà mò ń bọ̀ sọ̀rọ̀, mò ń sọ nǹkan kan, kò yé ọ ní. Mò ń sọ, kò yé ọ. Olúwa yóò fi ẹ̀mí mọ́ rẹ̀ yé wa. Ní orúkọ Jésù. Olúwa yóò fi ẹ̀mí mọ́ rẹ̀ yé wa. Ẹ pé orúkọ Jésù. Ibikíbi tí ayé bá di ayé mi mọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ lónìí. Mo fẹ́ dẹni òmìnira. Ah, bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Ibi tí ayé bá de iṣẹ́ mi mọ́, ẹ tú iṣẹ́ mi sílẹ̀ lónìí. Mo fẹ́ dẹni ìtúsílẹ̀. Ibi tí ayé bá de ògo mi mọ́, ẹ tú ògo mi lẹ̀ lónìí. Mo fẹ́ rógo mi lò. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Ó màkà pàpàtàtàtàtàyà. Ibi tí a bá de ìrànlọ́wọ́ mi mọ́, èyí tí ò jẹ́ rí ìrànlọ́wọ́, Olúwa tú ìrànlọ́wọ́ mi sílẹ̀ fún mi. Ibi tá a bá de olóore mi mọ́, mo dòmìnira o. Inú Jésù mo dòmìnira tó ga. Ó yá o, mo dòmìnira o. Ó yá, ó yá, nínú Jésù mo dòmìnira tó ga. Ikú àìtọ́jọ́, ẹ padà sẹ́. Àrùn lórí ọmọ, ẹ padà sẹ́ o. Ọwọ́ àṣetì, ó yá jáde. Ìnànà màkú sàtẹ́lìà, ọwọ́ àṣetì, ó yá sá lọ. Lórí iṣẹ́ rẹ níṣẹ́, ọwọ́ àṣetì, ẹ fàyè mi sílẹ̀. Kábíyèsí ṣe ìyanu ńlá. Bàbá, mo dòmìnira o. Bàbá, nínú Jésù mo dòmìnira tó ga. Ó yá o, mo dòmìnira o. Nínú Jésù mo dòmìnira tó ga. Mo Fún ọ. Ohun tó máa ń mú iṣẹ́ ẹni dúró lójijì. Ohun tó máa ń mú iṣẹ́ ẹni dúró. Ah, mi ìdẹ̀rù lè tẹ́tẹ̀lẹ̀ o. Mi ṣe pé lè ń bọ̀. Lórúkọ Jésù, nínú ayé ẹ, ó dópin lónìí. Àmín. Mi gbọ́. Ohun tó máa ń mú iṣẹ́ ẹni dúró lójijì. Èso pé àmì ìmàró lè tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀run yí dànù. Àmín. Ṣàmì dáadáa. Ohun tó máa ń mú iṣẹ́ ẹni dúró lójijì. Tó máa sọ pé àmì ìdẹ̀rù pé kíní mi èrò kíní tẹ́tẹ̀lẹ̀ kó ń bọ̀. Torí pé o wà lábẹ́ orí ọ̀fẹ́ láàárọ̀ yìí, ọ̀run yí dànù. Àmín. Ẹ̀yin áńgẹ́lì tí ń ṣiṣẹ́ ńlá yìí, kàkálì àmàkù sátálì àrà. Ẹ̀yin áńgẹ́lì tí òjò bàjẹ́. Ẹ̀yin áńgẹ́lì tí òjò dàrú nínú ayé àwọn èèyàn yìí, ó yá, ẹ gbé ìrànlọ́wọ́ dìde. Àmín. Ẹ jẹ́ ní ìró kó rà àánú gbà. Àmín. Ẹ jẹ́ kí ó rí ògo yìí lò. Àmín. Ò ní dààmú. Àmín. Ò ní dààmú. Àmín. Ò ní dààmú. Àmín. Ọkọ rẹ ò ní sọṣẹ́ nù. Àmín. Ò ní dààmú. Àmín. Ọkọ rẹ ò ní sọṣẹ́ nù. Àmín. Ò ní dààmú. Ilé àmàṣáìdà. Ọkọ rẹ ò ní sọṣẹ́ nù. Àmín. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Ìyanu kó ṣẹlẹ̀. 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 Ọwọ́ àánú ńlá lórúkọ Jésù. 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 Kó tú ọ sílẹ̀. Àmín. Ẹ rà àánú gbà. Olúwa, Olúwa, àánú rẹ̀ wá ìyá yé ká. Olúwa, Olúwa, àánú rẹ̀ wá ìyá yé ká. Àánú rẹ̀ wá o, ìyá yé ká. Àánú rẹ̀ wá ìyá yé ká. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ èèyàn tó lòdì sí ohun tí mo fẹ́ ṣe tí ń bẹnu ayé mi. Ẹnìkan gbàdúrà dáadáa. Ọwọ́ èèyàn tó lòdì, ọwọ́ èèyàn tó lòdì èyí tí ń bẹnu ayé mi fún ohun tí mo fẹ́ ṣe. Fún ohun tí mo fẹ́ ṣe, ọwọ́ èèyàn tó lòdì èyí tí ń bẹ ń bẹ, ọ̀run mú kú o. Every contrary hand upon your life, in your life, to what you want to do. Fún ìgbésẹ̀ tó fẹ́ gbé, fún ìrìn àjò tó fẹ́ rìn, fún ohun tó ń retí láyé, fún ohun tó fẹ́ kó ṣẹlẹ̀. Ọwọ́ èèyàn tó lòdì, Olúwa mú kúrò, ọ̀run mú kúrò lónìí. Mo kọ́ bẹ kúṣàtàlíbà kúṣàtẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ ènìyàn tó lòdì ìnìní mo kò pẹ̀rú pẹ̀tùtẹ̀lìyà. Ó yá, gbàdúrà. Ọwọ́ èèyàn tó lòdì, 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 ọwọ́ èèyàn tó lòdì nínú ayé mi lónìí, ní orúkọ Jésù. Ọwọ́ èèyàn tó lòdì èyí ń bẹ lórí iṣẹ́ mi, ọwọ́ èèyàn tó lòdì èyí ń bẹ rìn àjò mi, ọwọ́ èèyàn tó lòdì, ọwọ́ èèyàn tó lòdì, màkàrí boko sandaya, gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. I'm just pressing my spirit just to explain this thing better to you, because I mentioned, even though I say in your dream that this, that whether like all èèyàn tó lọ́kọ tàbí oníyàwó, mi believe pé bóyá pé kọkùnrin ọlọ́kùnrin máa wá sí lójú lójú àlá. No, that's not what I'm saying. No, so that let me explain that ìgbà tó lọ́kọ, ọkọ ẹni wá ń rí ẹnìkan lójú àlá tí ń kó mọ́lẹ̀ ó ti o. Hallelujah. No, I'm not saying that. So let me put that. I just that thing by just to explain to you. No, that's not what I'm saying. No, I mean, so that should be. No, I don't think so. God himself will not explain to you in that manner. No, I don't believe that.
Hallelujah. But there's a way that many things happen that you just have to understand. But kò ń ṣe irú yẹn pé ayaláya tàbí ọkọlọ́kọ. No. If that be happening, that's tí yẹn bá ń ṣe like pé Sátánì ń lo nǹkan kan ìyẹn. So you have to say, you have to design, you have to know, not like pé ẹnìkan ní máa rí ọkọ lọ́kọ ni, ayaláya ni tí ń kó mọ́lẹ̀ ó ti o. No. Hallelujah. Praise the Lord. I'm just trying to explain that to you. Pastor yẹn sọ bẹ́ẹ̀ náà. Pastor yẹn sọ bẹ́ẹ̀ pé lójú àlá. No, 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 no. Please let me explain that to you. Hallelujah. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbogbo ohun tí mo fẹ́ ṣe, ọwọ́ èèyàn tí ń dàrú,
ọwọ́ èèyàn tí ń di lọ́wọ́,
kanda yabo kashantalibo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú kó lónìí. Ọwọ́ èèyàn èyí ń tiri ayé mi lọ́wọ́, ọwọ́ èèyàn lóhun tí mo fẹ́ dáwọ́lé, tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́, ohun tí mo fẹ́ gbégbèsè rẹ̀, ohun tí mo ń béèrè fún, ọwọ́ èèyàn tó wà bẹ́ẹ̀ èyí ń di lọ́wọ́ lórí ọmọ mi, ọwọ́ èèyàn fún ìkà, ọwọ́ èèyàn tó fẹ́ dànù, ọwọ́ èèyàn fún ibi èyí ń bẹ lórí ìdáwọ́lé mi, Olúwa, mú ọwọ́ náà kúrò. Ọwọ́ ibi mú kúrò. Ó yá, sọ di àdúrà lónìí. Orúkọ Jésù, orúkọ Jésù. I have 4 minutes to go. Kàdáàdì bakupa ó sàtẹ́lì bòkúta yaba. Ọwọ́ èèyàn tí ń bẹ lórí iṣẹ́ mi, ó yá kúrò, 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 ó yá kúrò. Makapapasatotoli pẹrẹbẹtẹ lemprendo bakushata libokosata andilibokombero bẹkẹsẹkẹtẹ. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọwọ́ èèyàn tí ń bẹ lórí ayé àwọn ọmọ mi, ọwọ́ èèyàn tí ń bẹ lórí ayé àwọn ọmọ mi fún ibi lónìí, ọwọ́ èèyàn lórí ohun tí mo fẹ́ ṣe, ọwọ́ èèyàn lórí ohun tó fẹ́ ṣe tó lòdì, ọwọ́ adilọ́wọ́, ọwọ́ ajírégbé, ọwọ́ adájúredélẹ̀, ọwọ́ ajógogbé, ọwọ́ asọ̀rẹ́dànù, ó yá, ó yá, ó yá, ọwọ́ abarẹ́jẹ́ yìí nínú mo kò bẹ́ẹ̀rẹ̀ bá sẹ́tẹ̀lì bò kò sẹ́tẹ̀lì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọwọ́ èèyàn yẹn kú o. Ọmọ náà lanu kó gbàdúrà. Ọwọ́ èèyàn fún ibi, jáde, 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 jáde. Bàbá lé jáde, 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 Olùgbàlà lé jáde, Olùgbàlà lé jáde, Olùgbàlà lé jáde, Olùgbàlà lé jáde, mi gbọ́, lé jáde, ó yá, lé jáde. Ọwọ́ èèyàn tí ń bẹ lórí iṣẹ́ mi, ọwọ́ èèyàn tí ń bẹ lórí ayé àwọn ọmọ mi fún ibi, ọwọ́ olùdíwọ́ yìí, ọwọ́ olùdènà yìí, this hand of hindrances, this hand of this obstacle, gbogbo ọwọ́ ogun yìí èyí tí ò fẹ́ kó láṣeyọrí, ojú tí ń ṣọ́ ọ tí ò fẹ́ kó rọ́nà gbà, ó yá, ó yá, ó yá. Gbogbo ogun tó dó tì mí, Olúwa ṣẹ́, tó dó tì ayé àwọn èèyàn yìí, Olúwa ṣẹ́. Ogun adójúre délẹ̀, ajírégbé, abarijẹ́ èyí tí ń bẹ lórí iṣẹ́ yín lónìí, ó yá, jáde, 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 jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí: Olúwa, fún mi ní ẹ̀rí mi, ẹ̀rí mi tí ayé ó gbọ́. Ẹ o, ẹ̀rí mi tí ayé ó gbọ́, ẹ̀rí mi tí ayé ó gbọ́, wọ́n yìn Bàbá lógo. Bàbá, ẹ pé orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí mi. Give me my testimony. Olúwa, fún mi ní ẹ̀rí mi kí ọdún yìí tó parí. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti gbé ayé mi dìde. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run kó ran ayé yín lọ́wọ́. Ọ̀run kó gbé ayé yín dìde. Ọ̀run kó ran ayé yín lọ́wọ́. Ọ̀run kó gbé ayé yín dìde. Ọ̀run kó ran ayé yín lọ́wọ́. Ọ̀run kó gbé ayé yín dìde. Ojú ò ní tì yín. Gbogbo èèyàn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo béèrè fún àánú Ọlọ́run lórí ayé yín. Ó yẹ rá àánú láì gbà. Àmín. Níbo ló wà? Ṣàmín dáadáa.
Ibi tí ayé ti ń béèrè fún ìtìjú rẹ, ní orúkọ Jésù, ìtìjú náà kó parẹ́. Àmín. Mo kọ̀ra gbóhùn yìí, mi ì mọ̀, mo kàn gbọ́ Fatima, Fatima, hallelujah. Mi ì mọ̀ bí Fatima ṣe dénú àdúrà, but I've seen it, I've seen it before. Hallelujah. Ẹ̀ pé Fatima gba Fatima, orúkọ Muslim mọ̀, ṣùgbọ́n mi ì mọ̀ bó ṣe dénú àdúrà, but I've seen it several times. Praise the Lord. Mo kọ́ra gbọ́ Fatima, Fatima. Wọ Ọlọ́run, lórí ẹni yìí, àánú kò ṣògo. Àmín. Lórí ẹni tó ń sọ yìí, èmi ò mọ nǹkan tó ń sọ ń pa ẹ̀, ṣùgbọ́n mo gbọ́ orúkọ yẹn, Fatima. Ní orúkọ Jésù, Ọlọ́run kó ràn án lọ́wọ́. Àmín. Thank you, my daddy. Ọwọ́ àánú ńlá kó jáde wá. Àmín. Thank you, my daddy. Ọwọ́ ògo kó fara. Àmín. Thank you, my daddy. Ní orúkọ Jésù, ọwọ́ àánú ńlá kó farahàn jáde. Àmín. Oh, thank you, Jesus. Ìwọ ilẹ̀kùn, ìwọ fèrèsé àánú ńlá, ìtìrẹ máa ń bá bẹ̀ wọlé, ó yá, kó ṣí sílẹ̀. Àmín. Fèrèsé látọ̀run wá, mèéli kasáìrà, ètí ògo máa ń bá bẹ̀ wọlé, ó yá, kó sílẹ̀ fún ayé. Àmín. Gbogbo èèyàn tó ní kí ìtìjú kó dé, kó Olúwa kó dójú tì wọ́n. Àmín. Gbogbo èèyàn tó sọ pé kí ẹ̀gàn farahàn, ní orúkọ Jésù, kó Olúwa kó dójú tì wọ́n. Àmín. Gbogbo èèyàn tí ń béèrè fún ìbàjẹ́ ayé ẹ pé kó bàjẹ́ ni, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó tẹrí wọn bá. Àmín. Gbogbo èèyàn kàtí ń bẹnu ayé rẹ lónìí lónìí, ó yá, kó fi wọ́n ṣe àtẹ̀gùn. Àmín. Ní orúkọ Jésù, gbogbo èèyàn kà tó dúró fún ìṣubú ayé rẹ lónìí, mòórí káórí páórí ṣáìdà ìnànàndà lìbóso tó bẹ̀lẹ̀ kẹ̀tẹ́kẹ̀lẹ̀ lòbrando kẹpẹrúso tó pẹ̀lẹ́ kẹ̀tẹ́, ó yá, ọ̀run kó dójú tì wọ́n. Àmín. Agbára àjíǹde kó gbà ọ́. Àmín. Agbára àjíǹde kó gbé ọ sókè. Àmín. Agbára àjíǹde kó ràn ọ́ lọ́wọ́. Àmín. Olúwa kó fún ọ ní ìyanu yìí. Ọwọ́ rẹ kó kàn án. Ó ti lé títí tí ó yá rí bá. Ó ti wá títí lórúkọ Jésù, ó yá rí. Èrè àdúrà kó farahàn. The reward of prayer. Òru tún rèé, aago 3 ti lò, aago 3 rèé, aago 3 kọjá. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ wa mi. I can see some people here that they are here in America. I don't know some people, but I can by name, I'm familiar, when you see names, sometimes you are familiar with that name. I know that here they are in America. Táyé rí ọ ní ìsìn pé, ah, aago 3, ẹni yẹn tuntun wà ń bẹ̀. Ah, hey, my God, brother yẹn ò sùn, aago 3 rèé, ó tútù wà ń bẹ̀ yẹn. Ah, ayé rí ọ pé ó tútù wà ń bẹ̀. Ó yẹ kó wá rí ohun tó ńlá Ọlọ́run, ẹni tó wá lọ ń bá, ó yẹ kó wá rí ògo ẹni tó wá bá yẹn. Bó sì jẹ́ pé lóyìnbó lọ bòmí ló wà náà nígbà àárọ̀ kùtùkùtù àì àárọ̀ ó tútù wọ bẹ̀ lọ. Ẹ o, ayé tútù wọ̀ láàárọ̀ ìpè òtútù débẹ̀. Àìlè máa kọ́ ọ́ nípa ó ṣàìrà ṣèbí Ọlọ́run Ísírẹ́lì ló wá bá. Ẹni tó lọ ọ̀run ayé ló ń bá sọ̀rọ̀. Òkú bá mi sọ̀rọ̀, mi ò lè nǹkan mo lè ṣe ìmọ̀ gan wá tèmi kiri. Ìnana makamba wúṣàtà, ẹni tó lágbára lórí ohun gbogbo ni ológbójú rẹ sókè sí. Ṣebí ọ̀rọ̀ rẹ̀ ló sọ pé èmi ò gbójú mi sórí òkè wọn ni, níbo ni ìrànlọ́wọ́ yìí ó ti jáde? Ó ní ìrànlọ́wọ́ yìí ó tọwọ́ Olúwa wá, ọba tó dé òun ayé. Ní orúkọ Jésù, níbi tí ìrànlọ́wọ́ ńlá yẹn ti wá, ètí ọwọ́ Ọlọ́run, ó yá, ayé yín kó rí gbà. Àmín. Mọ̀káì pàrí ṣáìdá. Ó mo gbàdúrà fẹ́rẹ̀ kan, mo rí bá àwọn èèyàn rìn, mo rí bá àwọn èèyàn rìn, ṣùgbọ́n wọn tá rìn yẹn, wọ́n ń tẹ̀ mọ́lẹ̀ ni, wọ́n rìn kọjá. Ìní ẹ̀ wà lẹ́, àwọn èèyàn ń kọjá lórí ẹ̀. Mo rí bá àwọn èèyàn ń kọjá lórí kíní tó wà nílẹ̀ yìí. Ai mọ̀káì pàrí ṣáìdá. Ọba tí ń gbìyànjú dìde, ọba tí ń fàyàn kúrò nínú ìyà. Wọ́n ní kí wọ́n ń tẹ kíní yẹn mọ́lẹ̀, wọ́n ní àwọn èèyàn ń gbàbẹ̀ kọjá. Ní orúkọ Jésù, níbi ẹ̀gàn rẹ lónìí, ó yá kó dògo. Àmín. Ó yá kó lẹ̀lẹ̀. Àmín. Mo pa ní àṣẹ ní Ọlọ́run tó rán mi iṣẹ́, ọba tó fi àṣẹ fún mi, tó ní kí n máa wí pé kí n tú yín lẹ̀, àìlè pórí ṣáìdà, tó ní máa pè lédè pé ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Níbikíbi kàtàtì ìbàkásàtàtà tó o ti ṣubú, níbikíbi tó o ti lulẹ̀, ìtayé wa ń tẹ̀ ọ́, ó yá, ọ̀run kó gbé ọ dìde. Àmín. Ọ̀run kó gbé ọ dìde. Àmín. Ọ̀run kó gbé ọ dìde. Àmín.
Ọ̀run kó gbé ọ dìde, àmín. Ọ̀run kó gbé ọ dìde, àmín. Ṣàmì dáadáa. Ọ̀run kó gbé ọ dìde, àmín. Gbogbo àpá tí ń bẹ lára rẹ lónìí, gbogbo àpá ọwọ́ èékánná èèyàn ìdí ń bẹ lára rẹ, ọwọ́ èékánná ẹ̀yìn makali poli ṣáìdà. Mo sọ pé 4 minutes àbí jẹ́ kí n jẹ́ máa lọ. Ọwọ́ èékánná tí ń bẹ lára rẹ, káyìí mọ́kọ́ ṣáìdà, lónìí lórúkọ Jésù, jáde, àmín. Gbogbo ọwọ́ èékánná tí ń bẹ lọ́wọ́ ara ẹni, ọwọ́ èékánná, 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 àyè makuba kó ṣàtàlíà mọ̀ọ́rùbọ́kọ́ pẹ́pẹ́ sẹ́tẹ̀. Gbogbo ọwọ́ èékánná tí ń bẹ lára rẹ, lójú àlá ni, lójú ìran láti ń ya ọ, ní orúkọ Jésù, gbogbo àpá ẹni bí ní kàtàtàtà. Ṣèbí Paul sọ pé, "I bear the mark of the Lord upon me," pé kẹ́nikẹ́ni wọ́n má ṣe fọwọ́ kàn ọ́, tó tún ní àpá, mo ní àpá Jésù lára mi. Gbogbo àpá ọ̀tá ìtayé ń gbà wọlé, ní orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́, àmín. Ṣàmì dáadáa. Ẹ̀jẹ̀ Jésù parẹ́, àmín. Ó di ẹlẹ́rìí, àmín. Ó di ológo, àmín. Orógo rẹ lò, àmín. Kó o lè mọ̀ pé Olúwa ń bẹ ń bẹ yìí ni mo kò pẹ́ẹ́rì ṣáìdà. Ohun tó tọ̀ wá Olúwa láàárọ̀ yìí, ohun tó pè lédè níwájú ọba àwọn ọba tó lágbára lórí ohun gbogbo, ní orúkọ Jésù, ó yá, ẹ̀rí gbà, àmín. Ohun tó lérò fún ìyanu rẹ pé báyìí ló ṣe fẹ́ ṣe o, báyìí ló ṣe fẹ́ gbẹgbà, ọ̀nà kó gbà ọ́, àmín. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run Ísírẹ́lì, kí lẹ̀ ń ṣe? Àìní mo kò pépè sẹ́tẹ̀ fún àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ kọ́nà ti gbà wọ́n, gbogbo tó fẹ́ gbà kọjá, gbogbo tó fẹ́ rí ògo lò, ní orúkọ Jésù, ó yẹ fàyè gbà wọ́n, àmín. Ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì ni mo sọ. Màílì káwọ́rì pàṣáìdì kàtàyà ní mo kọ́ ibi kò sọ̀rọ̀ kàtàlì pòsódìyà. Gbogbo bí tó fẹ́ gbà ní ọ̀nà, ní orúkọ Jésù, gbogbo tó fẹ́ gbà kọjá, ní orúkọ Jésù, ọ̀run kò fi àyè gbà yín, àmín. Ẹ kọjá lọ síbi ire yín ní orúkọ ìdíwọ́ àti ìdènà fi ọ̀nà lẹ̀ fún yín. Ẹ rí bí lọ, ẹ rí bí gbà, ọ̀nà là, ògo bú jáde, ẹ̀wọ̀ Ọlọ́run farahàn, ó di ẹni ìṣelógo, ẹ̀gán fi ayé rẹ lẹ̀, aṣọ òṣì kù, aṣọ opó, Ọlọ́run fàyà, àmín. Ṣéyìn mọ́kórì pọ́ọ̀rì ṣáìdà, mo pè lédè ni ní orúkọ Jésù, aṣọ opó, Ọlọ́run fàyà, àmín. Àkókò tí ì tó iná ní mo kó pẹ̀rẹ̀ sàkíní. Pásítọ̀ tó ń sọ kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n Ọlọ́run tó fi ẹ̀mí gígùn sí mọ́ọ́lì pọ́ọ̀rì ṣáìdà, Ọlọ́run fàyà, àmín. Olúwa fàyà, àmín. Olúwa fàyà, àmín. Ní orúkọ Jésù, gbogbo èèyàn tó bá ń béèrè fún níbo tó ń béèrè fún ayé rẹ láì tọ́jọ́ pé kó wọ aṣọ ẹ̀ láyé, gbogbo èèyàn tó béèrè fún láì tọ́jọ́ pé kó wọ̀ ọ́, ní orúkọ Jésù, ọ̀run kó dá padà fún wọn, àmín. Ìyanu tiẹ̀ ṣẹlẹ̀, àmín. Orá àánú gbà, àmín. Ìrànlọ́wọ́ rẹ dé, àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mi gbọ́, àmín. Mi gbọ́, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé ní ìrọ̀lẹ́ òní, by God's grace, mi ní wá sórí YouTube, mi ní wá sórí Facebook, so I'm going to pray with the partner. But by God's grace, I don't want to send the code. I think I can send the PIN number. I'm very sorry, I always say this pé màá ṣe, màá ṣe ṣe Ọlọ́run pé pastor sọ pé ṣe kínní. And so I'm going to be on YouTube, Zoom tonight by 5. So for every partner join, I send the message now. So it's going to be for partner prayer in the evening by 5, by God's grace. So I want you to join and invite your friends. And by God's grace, bá ṣe ṣe kílẹ̀ tó mọ́, I can do Facebook, but I don't want to send any link because ojú ti rí o. Àti fẹ́ rú ẹ̀ mọ́. Hallelujah. Praise the Lord. Àwọn ọmọ ẹlẹ́mìí èṣù mi wà ńbẹ̀. Hallelujah. So I don't want to send the link out there, especially I think on YouTube. It's not on Facebook because Facebook you have your friend there, but I think it's on YouTube that I put the link. So somebody just click on it. And so I don't want to put it. So if you know it, you know it, right? I can just put it there, and those that know the pin, I can do a little thing. But by God's grace, I've been saying it. I'm going to do it. Pastor, hallelujah. So the Lord will help us. So this evening I will be doing partner prayer. But this morning, please, I know some people will be waiting. 50-50, please.
If it's possible, if you hear me this morning, praise the Lord. If you don't, please let me just explain. I don't want you to just be there because I know some people will be there. Please, this morning, I mean this morning prayer. The Lord Jehovah God will help us in Jesus' name, and the Lord Jehovah will bless you and do great for you in the name of Jesus. Ọwọ́ àánú kó kàn yín, ọwọ́ àánú agbára kó bá yín gbé. Ohun tẹ́ sọ, thank you, my daddy. Ah, thank you. Olúwa ní kí n sọ fẹ́nìkan o pé ohun tó gbé kúrò, mi ò mọ ohun tó gbé kúrò, ohun tí mo gbọ́ ni mo gbọ́ pé kí n sọ fẹ́nìkan pé ohun tó gbé kúrò pé wọ́n á dá padà. I don't know it. Oh, thank you, my sister. I think I need to add administrator somebody. Thank you very much. Somebody has put it there. So thank you very much. I think I need to, I have not yet have the administrator, put some people on administrator to able to type something things. Thank you, my sister. God bless you. And that's the password there on YouTube that you can join the link to use to come in. Praise the Lord. So ẹ jẹ́ kí n kọ́ parí, ẹ jẹ́ kí n parí nǹkan tí mo sọ. Ohun tó gbé kúrò, Olúwa ní pé wọ́n á dá padà. Mi ì máa tó gbà, mi ì máa tó gbà lọ. Ṣùgbọ́n wọ́n á dá padà. Wọ́n á dá padà. Ilẹ̀kùn àánú á sì ṣí. Wọ́n á dá padà. Ilẹ̀kùn àánú wọ́n á sì ṣí. Mo gbàdúrà ohunkóhun tí àwọn èèyàn mi máa ń tí èèyàn ń wá lórúkọ Jésù, Olúwa yóò bá yín wá láwárí. Ọmọ rẹ ò ní sọnù. Ọmọ rẹ ò ní rá. Ohun tẹ́ ń dúró pé kó pè yóò pè. Ọmọ rẹ ò ní sọnù. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ ká tètè máa lọ. Tí àbáyé tẹ̀lé à ní kú mi. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́tí Ọlọ́run, Olúwa kó yọ omi ẹ̀ sí mọ́. Ọwọ́ àánú kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Thank you for being here. Thank you for coming. See you, see you, see you, see you when you see us. God bless you. Bye bye. See you when you see us. See you when you see us. God bless you.